Ìwé tí ó wà níwájú wa àti ohun gbogbo tó jẹ́ pé a máa rí lórí amóhùnmáwòrán wa nísìnyí, ó ń sọ fún wa orúkọ tí àwa ọmọ Yorùbá tá ń jẹ́ nígbà tí àwọn amúnisìn, àwọn British, àwọn French àtàwọn Portuguese àti àwọn Arab, ìgbà tí wọ́n á kó wa lẹ́rú. Tá bá wo amóhùnmáwòrán wa, ìwé yìí ó jẹ́ ìwé tó yẹ pé àwọn òyìnbó fúnra wọn ló compile, kì í ṣe ohun tó yẹ pé àwa fúnra wa la compile, àwọn òyìnbó fúnra wa ni. Kí wá ní orúkọ tá ń jẹ́ nígbà tí àwọn amúnisìn tó wá kó wa lẹ́rú? Màá kà á nínú ìwé yìí fún wa nísìn. Louisiana State University, the ships that came from Judah. Wọ́n sọ pé àwọn ọkọ̀ ojú omi tó wá láti orílẹ̀-èdè Judah. The ships that came from Judah. Àwọn ọkọ̀ ojú omi èyí tó ń fi kó wa lẹ́rú tó wá láti orílẹ̀-èdè Judah. Orúkọ Judah òun náà ní Yorùbá. English name, English word òun ní Judah. French word ní Hilda. Portuguese word ẹ̀ ní Wida. Ancient Hebrew tó jẹ́ pé wọ́n fi pe orúkọ Yorùbá tẹ́lẹ̀ ní Yehuda. Tá bá gbọ́, a rí i pé the same thing bí Yorùbá náà ni Yehuda, Yorùbá, Yehuda, Yorùbá, Yehuda, Yorùbá, Yehuda, Yorùbá. Kí ló dé tí ó fi jẹ́ wípé wọ́n translate ẹ̀ sí modern Yorùbá? Tá bá wo dialect àwọn ọmọ Yorùbá, a ní so many dialects. So nígbà tí Samuel Ajayi Crowther tó ń translate Bible, kì í ṣe Bible nìkan ló translate, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló translate. Yorùbá yẹn òní Yorùbá tí wọ́n pè wá nísìn láti Yehuda, Judah, òní wọ́n ti change ẹ̀ sí Yorùbá. Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí lẹ́tà J níbi Judah, ibi J tó wà níbi Judah yẹn kò sí lẹ́tà J tẹ́lẹ̀tẹ́lẹ̀. Y nìkan, lẹ́tà Y, ẹ máa rí kó náà ló bẹ̀rẹ̀ Yehuda àti Yorùbá. Yehuda, Yorùbá, lẹ́tà Y ló bẹ̀rẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ lẹ́tà J tẹ́lẹ̀. Kò pẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ form lẹ́tà J. So Yehuda, Yorùbá is the same word. Wọ́n kàn change ẹ̀ sí modern Yorùbá ni tí wọ́n fi pè ní Yorùbá Yehuda. Kí ló mean? Ó mean ní ìyìn, ìyìn, ìyìn ní Yehuda mean, Yehuda Yorùbá mean. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tí ń wá meaning fún meaning Yorùbá yẹn, jẹ́ pé wọ́n mọ meaning ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wá pé Yorùbá wá kíní kan kíní kan, gbogbo yẹn irọ́ ni. Àwa ni ọmọ ládéládé, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà Júdà. Tẹ́ bá lọ wò ó, ẹ máa rí pé wọ́n sọ pé the scepter shall not depart from Judah. The scepter ó mì pé àwọn ọmọ ládéládé wọn kò ní fi orílẹ̀-èdè Yorùbá sílẹ̀. Nǹkan tí yẹn mì ní pé àwa la máa jọba ní orílẹ̀-èdè Ísírẹ́lì títí ayérayé. Kì í ṣe orílẹ̀-èdè Ísírẹ́lì nìkan, orílẹ̀-èdè gbogbo orílẹ̀-èdè ayé, torí pé nínú wa ni Jésù Kristi tí wọ́n pè ní Lion of Judah, Lion of Yorùbá, Lion of Yehuda, nínú wa ló ti wá. So àwa ni Ọlọ́run sọ pé the scepter shall not depart from Judah. Ó mì pé àwa la máa jọba lórílẹ̀-èdè ayé títí ayérayé. Àti pé kí ni ó máa jẹ́ culture wa? Culture tó jẹ́ pé a máa máa lò ó ní pé àwọn royal, àwọn ọba ló máa máa jọba, ló máa máa rule wa. The scepter shall not depart from Judah. Ẹni tó bá kọ́kọ́ délẹ̀ Yorùbá, nígbà táwọn amúnisìn tí wọ́n kọ́kọ́ délẹ̀ Yorùbá, kí wọ́n kọ́kọ́ rí? Wọ́n ní system of government wa, monarchical government làwa ń lò, monarchical government. Ọba ló ń rule gbogbo orílẹ̀-èdè Yorùbá. Ó ní the scepter shall not depart from Judah. Àti pé àwa la máa jọba lórí ayé títí ayérayé.
Nítorí pé nínú wa ni Jésù Kristi tó máa padà wá second time, tó máa wá gba ìjọba ayé, nínú wa ló ti jáde. So tí màá ka ìwé tó wà ní ojú fọ́nrán wa. Ó pé on page 67 of this publication are the notes of a white slaver recording the inventory of human beings on a cargo ship. Let's see what he writes. He writes that 16 slave ships arrived from the Senegal region. Six ships came from Judah and landed at the mouth of the Mississippi. And in 1731, one ship from Judah landed 464 slaves at the mouth of the Mississippi, at the mouth of the Mississippi. Kẹ́ni wọ́n sọ pé àwọn òyìnbó tó yẹ pé wọ́n compile history, nǹkan tí wọ́n notice nígbà tí wọ́n record history wọn ni pé àwọn ships tó wá láti orílẹ̀-èdè Judah, láti orílẹ̀-èdè Yorùbá, láti orílẹ̀-èdè Yorùbá, West Africa, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ní Judah, nítorí pé kingdom Yorùbá ó expand káàkiri Africa, ó expand dé Ghana, ó expand dé Togo, Benin Republic, gbogbo ẹ̀ ó expand dé gbogbo ẹ̀. So gbogbo àwọn ibi tí wọ́n ti kó ẹrú òní ìwé yìí sọ fún wa. Most of the ẹrú, 90% of ẹrú tí wọ́n kó, orílẹ̀-èdè Yorùbá wọ́n ti kó, orílẹ̀-èdè West Africa, mostly ilẹ̀ Yorùbá, mostly orílẹ̀-èdè Yorùbá. Òní ìwé yìí sọ fún wa wípé ọ pé in 1731, one ship from Judah landed 464 slaves at the mouth of the Mississippi. And on page 69, it states that the Company of India had a trading post at Judah, Gulf of Benin. Ṣẹ́ni, Gulf of Benin, Benin Republic lẹ́yìn ilẹ̀ Yorùbá náà ni. Kí ló dé tí àwọn French àtàwọn British, kí ló dé tí wọ́n ṣe split ilẹ̀ yẹn sí méjì? Títorí omi. Omi kan wà lẹ́kọ̀ọ́, omi kan wà ní Benin. Ẹni tó bá ti ní omi yẹn, ọ̀pọ̀lọpọ̀ èrè ni wọ́n ń jẹ níbẹ̀. So àwọn French wọn ò fẹ́ káwọn British nìkan kan máa jẹ gbogbo èrè, àwọn British náà wọn ò fẹ́ káwọn French nìkan máa jẹ gbogbo èrè yẹn. Òní wọ́n ṣe ṣe kí ni? Wọ́n annex Africa, wọ́n pín Africa, wọ́n pín wọ́n already ní Conference of Berlin. Conference of Berlin tí wọ́n ṣe ní Berlin, wọ́n ti ṣe meeting wọ́n ṣe máa pín Africa already to their own benefit, fún èrè tiwọn, wọ́n ṣe máa split ẹ̀, ẹni tó máa mú bí omi, ẹni tó máa eléyìí, ẹni tó máa mú bí omi, eléyìí tó máa mú bí omi yẹn, wọ́n ti split ẹ̀ láàrin ara wọn. So ńgbà tí wọ́n wá, wọ́n kàn take over ni. So ìwé yìí sọ fún wa pé orúkọ táwọn ọmọ Yorùbá ń jẹ́ gbà tí wọ́n wá yẹn, à ń jẹ́ orúkọ Yorùbá. Ẹ lè gbọ́ orúkọ Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Yorùbá. Yehuda àbí Judah la ẹ Judah ní English, French ní Hilda, Portuguese ní Wida. Ṣùgbọ́n Ancient Hebrew làwọn ọmọ Yorùbá máa ń sọ. Ancient Hebrew làwọn ọmọ Yorùbá máa ń sọ. Àwa ni ọmọ Israẹli tó tọ́, kì í ṣe àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní. Imposters ni wọ́n. Wọ́n lọ já ilẹ̀ ní 1948, wọ́n débẹ̀, wọ́n lọ jalè ilẹ̀. Ilẹ̀ yẹn ń ṣe tiwọn. Ẹ̀ bí wọ́n ṣe máa báwọn òyìnbó náà ni wọ́n, àwọn ìran British, Germans, òun náà làwọn náà. Sógbà tí wọ́n fẹ́ jalè ilẹ̀ Israeli, wọ́n ṣe kí ni? Wọ́n camouflage bíi pé àwọn ni ọmọ ìlérí bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ọmọ ìlérí. Àwa lọ́mọ ìlérí. Ó wà ní ìwé mímọ́. Ọlọ́run sọ ìyà tó máa fi jẹ wọ́n títorí pé wọ́n lọ jalè ilẹ̀ tí ì ṣe tiwọn, ilẹ̀ tó yẹ pé tí àwọn ọmọ òun ló, àwọn ilẹ̀ tó ń preserve fáwọn ọmọ ni. Ṣùgbọ́n títorí ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, Ni Ọlọ́run fi dà wá kúrò ní orílẹ̀-èdè Israeli nígbà àwọn Babylonian Empire, nígbà àwọn Roman Empire. Ìgbà yẹn ni Ọlọ́run dà wá kúrò lórílẹ̀-èdè Israeli. So Ọlọ́run sọ ìyà tó máa fi jẹ wọ́n títorí ilẹ̀ tí wọ́n jalè ẹ̀. Àwa ni ọmọ Israeli tó migrate nígbà tí àwọn Babylonians àtàwọn Romans, àwọn Romans náà làwọn òyìnbó, àwọn ní Europeans lọ́jọ́ tòní. Àwọn náà ló wá invade wa nígbà tí Jésù wà láyé. Àwọn náà ló crucify Jésù Kristi. Kí ló dé tí wọ́n yẹ crucify Jésù Kristi? Wọ́n mọ̀ pé Jésù Kristi ẹni tí ọba ní, ọba tọ́lọ́run yàn fún àwa ọmọ Israẹli, ọmọ àyànfẹ́. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé Jésù Kristi ó kọ́kọ́ wá kú fún ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tọ́lọ́run fi dà wá kúrò lórílẹ̀‐èdè Israẹli. Òun ni Jésù wá láti kú fún. Lẹ́yìn ìgbà tó ti kú fún ẹ̀ṣẹ̀ yẹn, tó ti kú fún ẹ̀ṣẹ̀ wa ní ìsìn, second coming ẹ̀ ní pé ó ń bọ̀ wá gba ìjọba ayé fún wa. Ó ń bọ̀ wá gba ìjọba ayé fún wa. Jésù ní ìsìn tó ń ṣe ọmọ Yorùbá, ọ̀kan lára tiwa, òun ló máa wá jọba ní gbogbo orílẹ̀-èdè ayé. Ìdí rẹ̀ tí ìwé mímọ́ sọ pé the scepter shall not depart from Judah, ẹni tó máa jọba lórílẹ̀-èdè ayé. Àti pé culture àwọn ọmọ Yorùbá, blessing tọ́lọ́run fún wa, blessing ọba, ká jọba lórí, ká jọba lọ́lọ́run fún wa. So culture wa, tẹ́ bá rí, ẹ rí i pé ó wà ní culture wa. So ìwé yìí sọ fún wa orúkọ tá à ń jẹ́ prior to ìgbà tí wọ́n change orúkọ yẹn sí Yorùbá, 1731. Wọ́n ń pè wá Yorùbá, à ń ṣe ẹ lè gbọ́ orúkọ Yorùbá 1731, ẹ lè gbọ́ nǹkan tó ń jẹ́ orúkọ Yorùbá. Orúkọ tí àwọn ọmọ Yorùbá ń jẹ́ ńgbà yẹn ní Judah, Judah. Ẹ nígbà táwọn òyìnbó bá fẹ́ wá, wọ́n mọ ibi tí wọ́n lọ. Wọ́n á sọ pé wọ́n lọ sí land of Judah. Wọ́n á sọ pé wọ́n lọ sí land of Judah. So ẹ jẹ́ ká wo Republic of Benin. Ní Republic of Benin lẹ́yìn, wọ́n yìí preserve memorial place, orúkọ tá ń jẹ́ nígbà táwọn amúnisìn tán wá kó wa lẹ́rú. Wọ́n ní memorial site tó yẹ pé wọ́n preserve sílẹ̀. Ẹ jẹ́ ká wo memorial site yẹn. Memorial site yẹn ní ìsìn ó lẹ́rìí ìgbà tí àwọn amúnisìn wá kó wa lẹ́rú. Tá bá tún wo, ẹ ká tún kà nínú péjì míì nínú ìwé tí mo kà yìí. Wọ́n pé with all the nations of Europe, the Portuguese was taking the upper hand at Judah. Ṣé ń gbọ́? Wọ́n pé àwọn Portuguese, àwọn gangan ni ó ń dominate ẹrú ní orílẹ̀-èdè Judah. Northwestern University, Boston University, kí ló sọ? Wọ́n pé tá bá wo ibi tí wọ́n kọ Ajuda sí, wọ́n pé a town in Ajuda. Ajuda yẹn ni orúkọ táwọn Portuguese máa ń pè wá. A town in Ajuda, a town in Ajuda that was in existence before the Portuguese ever set foot on West African soil. The kingdom of Judah, Slave Coast, was controlled by the British. Ṣé ń gbọ́? By the British and all of these black Jews. Ṣé ń gbọ́? Àwa ni wọ́n pè ní Jews. All of these black Jews came pouring into the British colony. The question that arises from the research is how Did these black Jews get to West Africa? The question arising was, how did these black Jews get to West Africa? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, migration nígbà táwọn Babylonians àtàwọn òyìnbó Roman Empire tí wọ́n invade wa, ara kan tó mú wa migrate wá sí West Africa, àwa form orílẹ̀-èdè míì. So tá a bá ka ìwé dáadáa, á rí orúkọ tá a ń jẹ́ káwọn British àti French, àwọn Portuguese, Arab wọ́n tún wá kó wa lẹ́rú, orúkọ tá a ń jẹ́ nì. Ẹ jẹ́ ká wá lọ síbi tí àwọn wọ́n preserve nílẹ̀ Benin. Ilẹ̀ Benin ó yìí ní memorial site tí wọ́n preserve orúkọ tá ń jẹ́ ó ní tẹ́ẹ̀rí wọ́n pé historical site of Judah. Orúkọ French wọ́n fi kọ́ yìí, Hilda, òun náà ni Judah, òun náà ni Ajuda, òun náà ni Yehuda Yorùbá. Ẹ wọ́n pé historical site of Judah, ẹ̀rí site historic do Hilda, historical site. Orúkọ táyì ń jẹ́ ńgbà tí wọ́n wá kó alẹ́ rú nì. Káwọn ọmọ Yorùbá ká fi mọ̀, ká jí dìde. Nǹkan tó ń lọ́wájú wa ẹ kò lè yé wa tá a bá mọ ìran ẹni tá a jẹ́. Àwa ní ìran àyànfẹ́, ìran ládéládé, ọ̀kan láyé rẹ̀, ẹ̀yà 12 Ísírẹ́lì ni wá. Orúkọ Yorùbá tó ń ta ń jẹ́ nìsín, òun náà ni Yehuda, Yorùbá Yehuda. Little word wọ́n kàn change ń bẹ̀. Yorùbá Yehuda, Yorùbá, ẹ máa rí pé the same thing náà ló sàn. Ọmọ ìyìn, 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 ìyìn ló mìíní. So orúkọ tí àwọn ọmọ Yorùbá ń jẹ́ nìyí. Torí tá a bá mọ orúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ẹ̀sìn àwọn kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ẹ̀sìn àwọn kèfèrí tó yẹ pé ẹ̀sìn yẹn wọ́n fi kún wọn lẹ́rú. Àwọn òyìnbó tó fún yín ní Roman Catholic kì í ṣe wọ́n practice Christianity. Àwọn bàbá bàbá wa tí wọ́n persecute àwọn apostles, tó yẹ pé tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn apostles, kí ni wọ́n ṣe fún wọn? Wọ́n pa gbogbo wọn. Àwọn bàbá bàbá wa ni wọ́n. Àwọn yẹn gangan ló practice Christianity. Lẹ́yìn ìgbà tí wọ́n ti pa àwọn bàbá bàbá wa yẹn, òní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀sìn míì tí wọ́n ń pè ní Roman Catholic, tí wọ́n sọ di Christian ní ìsìn. Roman Catholic kì í ṣe Christianity. Roman Catholic èyí tí wọ́n sọ di Christian ní ìsìn. Lẹ́yìn ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dìde, òní wọ́n á pè ní òní wọ́n sọ di Christian. Ṣe wọ́n camouflage ni, wọ́n camouflage ẹ̀ fún wa. Lẹ́yìn náà ní àwọn Árábù náà, 600 years later, àwọn náà tún gbé tiwọn jáde láti ṣe kíni? Láti kó wa lẹ́rú. Wọ́n pè ní Muslim. Tẹ́ bá yọ orúkọ Muslim àti Roman Catholic kúrò, kí ló máa di? Ó máa di ẹ̀sìn àwọn Árábù. Orúkọ wọn fi deceive wa. Ẹ yọ Muslim kúrò níbi religion yẹn, kí ló máa di? Ó máa di ẹ̀sìn àwọn Árábù. Ẹ̀sìn àwọn Árábù. Àwọn wo ló ṣe iṣẹ́ yẹn? Òun ló wà nínú ìwé tó wà wájú wa. Ó sọ pé Psalm 83 sọ pé, "Keep not thou silence, O God; hold not thy peace and be not still, O God. For lo, thy enemies make a tumult, and they that hate thee have lifted up the head." Àwọn wo ni enemy Ọlọ́run? Àwọn tó jẹ́ enemy Ọlọ́run, àwọn náà ni enemy wa, nítorí pé ẹni tó bá ti kó àwọn ọmọ Ọlọ́run lẹ́rú, òun ni ọ̀tá Ọlọ́run. So gbogbo àwọn tó kó wa lẹ́rú, tó ń gbé ẹ̀sìn kẹ́sìn wá fún wa, àwọn ni ọ̀tá Ọlọ́run. Tó bá ti sọ pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá Ọlọ́run ni gbogbo èèyàn tí ó kó àwọn ọmọ ẹ̀ lẹ́rú, gbogbo èèyàn, gbogbo orílẹ̀-èdè tó kó wọn lẹ́rú, gbogbo orílẹ̀-èdè tó fìyà jẹ wọ́n, gbogbo orílẹ̀-èdè tó ń jalè wọn, àwọn ni wọ́n pè ní ọ̀tá Ọlọ́run. Wọ́n pé, "For lo, thy enemies make a tumult, and they that hate thee have lifted up the head. They have taken crafty counsel against thy people, and consulted against thy hidden ones." Ṣẹ́rí wọ́n pé wọ́n ti gbogbo àwọn orílẹ̀-èdè yìí, Àwọn Árábù, òyìnbó, Portuguese, French, kí ni wọ́n ṣe? Wọ́n parapọ̀ pẹ̀lú ìmọ̀ kan. Ìwé mọ̀ pé ọgbọ́n àrékérekè, ọgbọ́n burúkú, crafty counsel, ọgbọ́n àrékérekè, ọgbọ́n burúkú. Kí ni wọ́n ṣe? They have said, "Come, let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ṣẹ́rí, wọ́n sọ pé ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká cut wọn off from being a nation so that wọn ò ní mọ̀ pé àwọn ọmọ àwọn ni ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì. Kí ló ṣẹlẹ̀? Òun ló ṣẹlẹ̀ nísìnyí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwa tá wà ní West Africa, South Africa, East Africa, gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú, a mọ̀ pé ọmọ ìlérí ni wá, a mọ̀ ọmọ ẹni tí a jẹ́ mọ́. A bẹ̀rẹ̀ sí í ṣe bí ẹrú. Táwọn òyìnbó bá gbélé fún wa, máa gbà á. Chinese gbé fún yẹn, máa gbà á. Arab gbé fún yẹn, máa gbà á. Ẹ̀sìn àjòjì, ẹ̀sìn abọ̀rìṣà, ó wá ṣe kí ni? Ó wá gba orílẹ̀-èdè Yorùbá. Ara àkàntọ́ náà fi ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tí Ọlọ́run fi dà wá kúrò lórílẹ̀-èdè Israeli, òun náà la tún bẹ̀rẹ̀ sí ní padà ṣẹ́, torí pé kí ni? Ìwé mọ́ sọ pé "My people perish for lack of knowledge. My people perish for lack of knowledge." Nítorí pé àmọ́ ọmọ ẹni tí a jẹ́ mọ́, a bẹ̀rẹ̀ sí ní sin òrìṣà, a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ìṣe àwọn kèfèrí, èyí tó jẹ́ kí Ọlọ́run kó dà wá kúrò lórílẹ̀-èdè Israeli. A bẹ̀rẹ̀ sí ní ṣe. Àwọn orílẹ̀-èdè àjòjì ló dé, àwọn ló wà ń di gbogbo òrìṣà sísìn wa. Wọ́n mọ bọ́n ṣe máa ń pe àwọn èèyàn wa kan sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa fún wọn lówó, wọ́n máa lọ pé àwọn fẹ́ kán máa advertise òrìṣà Ọ̀ṣun, Ṣàngó, Ọya, Ògún sísìn, torí wọ́n fẹ́ kí ìyà ẹ̀ṣẹ̀ èyí tá ń jẹ yẹn, wọ́n fẹ́ extend yẹ, wọ́n ò fẹ́ kó dópin. Ṣùgbọ́n lọ́dọ̀ pé nígbà ìkẹyìn, ó máa yọ́nú sí wa. Ọgbẹ́ gbogbo iṣẹ́ ibi tó ń ṣe yẹn, ó máa ṣe àtúnṣe. Ọlọ́run bó máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, Isaac àti Jacob. So ó máa kó wa kó lóko ẹrú. Ọlọ́run bó gbogbo ẹ̀mí àṣìṣe èyí tí wọ́n dà sí àárín wa yẹn, ó máa fi ẹ̀mí yẹn bú. Ara àdúrà tó yẹ ká máa gbà nìyẹn. Gbogbo ẹ̀mí àṣìṣe táwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n dà sáàrin wa tó jẹ́ kí Ọlọ́run kó máa fìyà jẹ wá, kí ọba òkè kó fi gbogbo ẹ̀ bú. Ìwé wọn pé, "For they have consulted together with one consent." Kí ló ṣẹlẹ̀ ní Berlin Conference? Nǹkan tó ṣẹlẹ̀ ní Berlin Conference nìyẹn. Kì wá ṣe Berlin Conference nìkan, wọ́n parapọ̀ pẹ̀lú àwọn Árábù, àwọn Chinese, India, gbogbo wọn ni wọ́n jọ ṣiṣẹ́ yẹn. Àwọn wo ló wá ṣiṣẹ́ yẹn nísìnyí? Ìwé mọ́ dárúkọ wọn ní verse 6. Verse 6 ó pé the tabernacles of Edom, àwọn ní Europeans lọ́jọ́ tòní, àwọn ní Roman Empire, and the Ishmaelites, àwọn ní Arabu tó gbé ẹ̀sìn Muslim wá. Ṣe rí pé ìwé wọn pé tabernacles ó ní religion tiwọn. Tabernacles mi ní religion tiwọn, kì í ṣe religion tiwa. Àwọn Ọlọ́run fún wa ní ẹ̀sìn, Ọlọ́run fún wa ní religion. Òfin ni Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run pé tẹ bá ti pa òfin àti ìlànà yìí mọ́, eléyìí ni gbogbo oore tó máa tẹ̀lé yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá pa mọ́, eléyìí ni ìdàkejì ẹ̀. So àwọn orílẹ̀-èdè ní ìsìn ló wá ṣe kí ni? Wọ́n gbé ẹ̀sìn tí wọ́n tún máa tún fi ṣì wá lọ́nà, wọn gbé wá. Ìdílé tí wọ́n mọ̀ lọ pé the tabernacles of Edom, religion àwọn òyìnbó, and the Ishmaelites, àwọn Arabu, of Moab, àwọn Chinese àtàwọn tó wà lórílẹ̀, àwọn Migu people náà, Migu people tẹ́rí lórí àwọn Palestinians, gbogbo wọn, wọ́n parapọ̀ ni. And the Agarenes, ìwé mímọ́ ó dárúkọ wọn lọ báyẹn. Tẹ́ bá kà lọ sísàlẹ̀, àwọn eléyìí ni ó parapọ̀ tí wọ́n ṣiṣẹ́ burúkú yẹn, tí wọ́n ṣe kí ni? Wọ́n kó wa lẹ́rú, Wọ́n change orúkọ tá ń jẹ́ kúrò ní Israeli, wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní orúkọ àjòjì. Tẹ́ bá rí lọ́jọ́ tòní, ẹ máa rí pé àwọn kan nínú wa wọ́n ń jẹ́ orúkọ Árábù, àwọn kan nínú wa wọ́n ń jẹ́ orúkọ English. Iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. Gbogbo ìgbà tán bá ti kó wa lẹ́rú ni orúkọ wa máa ń change. Gbogbo ìgbà tán bá ti kó wa lẹ́rú, orúkọ wa ó máa ń change. Kí ló ṣẹlẹ̀ nígbà tí Joseph tó wà nílẹ̀ Egypt, ọba Egypt, kí ló ṣe? Ó change orúkọ ẹ̀ kúrò lórúkọ Israeli, ó sọ di ti orúkọ àwọn Egyptian. Nígbà tí àwọn ẹ̀hún Danieli, Shadrach, Meshach àti Abednego, nígbà tí wọ́n wà ní oko ẹrú Babylon, kí ni wọ́n ṣe? Wọ́n change orúkọ wọn kúrò ní orúkọ Israeli, wọ́n sọ ní orúkọ Babylon. Nígbà táwọn Romans náà, àwọn Greek náà wá kó wa lẹ́rú, kí ni wọ́n ṣe? Wọ́n change orúkọ wa kúrò ní, wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní orúkọ àwọn Greek. Nígbà táwọn òyìnbó náà tí wọ́n ṣe kí tí wọ́n wá kó wa lẹ́rú, ìbẹ̀rẹ̀ sí gbọ́ orúkọ Martins, Martins, blue, yellow, brown. Gbogbo ìgbà tó bá ti kó wa lẹ́rú, orúkọ wa máa ń change. Àwọn ọmọ Israẹli wọ́n kó lẹ́rú tẹ, àwọn ọmọ Israẹli òní wọ́n kó lẹ́rú. So Ọlọ́run sọ wípé nígbà ìkẹyìn òun máa ṣe àtúnṣe gbogbo àwọn orílẹ̀-èdè yìí. Nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Áfíríkà, ìsọjí gbogbo ọmọ Israẹli ló ń ṣẹlẹ̀. Èyí tá a rí tí Niger, Gabon, Burkina Faso, gbogbo wọn tó yẹ kí wọ́n jí dìde. Ìgbà revival la wà, ìgbà ìsọjí. Nǹkan tí wọ́n ń pè ní ìsọjí gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wọ́n máa bá wọn fẹ́ ṣe ìsọjí ìsọjí. Wọn ò mọ mí ní nǹkan tó ń jẹ́ ìsọjí. Ìsọjí gangan ó ní kí gbogbo àwọn ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì, kí wọ́n sọjí kúrò nínú oorun burúkú tí wọ́n ń sùn. Wọ́n lè ṣe kí ni? Wọ́n lè bọ́ sípò ẹ̀tọ́ wọn. Kí Ọlọ́run lè ṣe kí ni? Kí Ọlọ́run lè dá ìkólọ Záyọ́nì. Àwa ni wọ́n pè ní ọmọ Záyọ́nì. Kí Ọlọ́run kó lè dá ìkólọ Záyọ́nì padà. Eléyìí ni proof pé orúkọ, eléyìí ni proof pé Yorùbá, Yehuda, Juda ó là ń jẹ́ kí àwọn òyìnbó kan tó kó wa lẹ́rú. 1731 at kò sí orúkọ tó ń jẹ́ Yorùbá láti nígbà yẹn. After 18 something, nígbà Samuel Ajayi Crowther, ẹ máa rí pé gbà yẹn ni orúkọ Yorùbá ó wá sáyé. Ìgbà 18 something, ìgbà yẹn lórúkọ Yorùbá wá sáyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Land of Judah òní wọ́n ń pe gbogbo area wa. Bó ṣe jẹ́ nìyẹn nípa orúkọ tá ń jẹ́ nígbà ìwáṣẹ̀.